Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Gbankanbi TV station lónìí. A fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáláyé, ẹ̀yin tí ẹ̀ ń fowó yín ra dátà láti subscribe sí iléeṣẹ́ Gbankanbi, láti wo fídíò wa lọ́lọ́kan òjọ̀kan. A gbàdúrà wípé Ọlọ́run yóò máa bùkún yín lára àti ní ẹ̀mí. Ibi tí ẹ ti mówó náà kókó ajẹnu ní wọbẹ̀. Ọlọ́run yóò máa pèsè fún yín lọ́nà ìyanu. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó máa wá fún wa lónìí. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Ẹ bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ wá gbọ́ ìròyìn tuntun yìí, bí àwọn ajínigbé ṣe wọ ìlú Ìsẹ́yìn àti ìgbésẹ̀ táwọn àgbà Yorùbá gbé nípa rẹ̀. Ẹ máa bá mi ká lọ. Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ nípa bí àwọn ọmọ Yorùbá ṣe ń ké gbàjarè síta pé ṣé àgbà ti tán nílẹ̀ Yorùbá ni? Ẹ wá wo bí àwọn Fúlàní ajínigbé ṣe ń jí àwọn ènìyàn gbé sá lọ, àti wípé ṣé bí àwọn àgbà Yorùbá ṣe máa máa wò rèé tí àwọn ọmọ àlè Fúlàní yìí ṣe máa ń wà nílẹ̀ Yorùbá tán. Àwọn ènìyàn wá ń ké gbàjarè sí gbogbo àwọn àgbà ilẹ̀ Yorùbá pé kí wọ́n má lajú wọn sílẹ̀ kí àwọn ọmọ àlè Fúlàní run Yorùbá tán, àti kí àwọn àgbà Yorùbá tètè gbé ìgbésẹ̀ ní kíákíá kó tóó wáá di pé ẹ̀pà ò bóró mọ́. Wọ́n tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn pé bí àwọn Fúlàní ṣe ń bá àwọn obìnrin wọn sùn, bẹ́ẹ̀ ni wọ́n ń lu àwọn mìíràn. Wọ́n tẹ̀síwájú pé kí àwọn àgbà ilẹ̀ Yorùbá wá nǹkan ṣe sí i ní kíákíá, kí wọ́n má gbà fún àwọn Fúlàní yìí, kí wọ́n má run wọ́n tán ní ilẹ̀ Yorùbá tó jẹ́ ilẹ̀ àbínibí wọn. Ẹ̀yin ọmọ ìyá mi, báwo la ṣe fẹ́ ṣe àwọn ọmọ àlè Fúlàní yìí báyìí? Ìmọ̀ràn àkọ́kọ́ tèmi ni pé ó yẹ kí a tètè gbé ìgbésẹ̀ ká lé gbogbo àwọn Fúlàní yìí kúrò ní ilé wa ní kíákíá. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì rèé. Ìmọ̀ràn ẹlẹ́ẹ̀kejì ni pé kí gbogbo àgbà Yorùbá fi orí korí ká mọ nǹkan tí a máa ṣe lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé ẹní bá yára lògùn ń gbè. Ẹ jẹ́ ká tètè yára tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Àwọn kan ló kàn lónìí, ó lè di lọ́la kó kan ìwọ tàbí kó kan àwọn ọmọ rẹ tàbí kó kan àwọn mọ̀lẹ́bí rẹ. Ìjáfara léwu. Ẹ jẹ́ ká tètè gbé ìgbésẹ̀ ní kíákíá. Ẹ̀yin ènìyàn mi, ìwọ tí o bá ní òkígbẹ́, tètè lọ́ọ́ máa ṣe ní kíákíá. Ìwọ tí o bá ní òkígbẹ́, tètè lọ́ọ́ máa ṣe sára ní báyìí. Ẹni tó bá ní oògùn ìbọn, kó tètè lọ́ọ́ máa fi sára báyìí. Ojú ọwọ́ tá a fi ń mú ọ̀rọ̀ yìí kọ́ ni àwọn ọmọ àlè Fúlàní fi ń mú un. Wọ́n fẹ́ẹ́ báyé àwọn ọmọ Yorùbá jẹ́ pátápátá ni. Kí àwọn ọmọ Yorùbá má fún wọn láàyè, kí àwọn ọmọ Yorùbá tètè gbé ìgbésẹ̀ ní kíákíá. Àmọ̀ràn mi ò jù bẹ́ẹ̀ lọ o. Yorùbá Nation ò padà sẹ́yìn mọ́, iwájú iwájú lọ.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362.
Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.
D1 Property Consultant Limited fi àkókò yìí sọ fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ nídìí ilẹ̀ bíi 200 acres, 300 acres àbí 500 acres, tàbí tẹ́ nídìí ilé gbígbé bíi two bedroom flat, three bedroom flat, four bedroom duplex. Iléeṣẹ́ D1 Property Consultant Limited ní kí ẹ máa bọ̀ tàbí kí ẹ pè nọ́mbà ìbánisọ̀rọ̀ wọn 09070978362 tàbí kẹ́ pè WhatsApp nọ́mbà wọn 07059142449. Ẹ jẹ́ ká wo ilé tó wà nílẹ̀ fún títà níléeṣẹ́ D1 Property Consultant Limited.
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you.